Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ sì ń wò mí káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, èyí tí a gbé kalẹ̀ ní ìkànnì ti Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a sì mọ̀ sí Amẹ́ríkà. Ẹ káàbọ̀ ní déédéé wòyí sí ìkànnì ètò Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Orúkọ tèmi kò yípadà, Fẹ́mi Akínrímísí ni. Ohun tí mo sì fẹ́ bá wa sọ ní sáà yìí, ó bá mi wí, ó bá ẹ wí, ó bá gbogbo wa wí, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àwa tí a pera wa ní ọmọ ẹ̀yà tí a mọ̀ sí Yorùbá. Mo tiẹ̀ wá fẹ́ béèrè nítorí pé àwọn tí wọ́n jẹ́ olùpìtàn, olùmìtàn, tí wọ́n máa ń sọ ìtàn, tí wọ́n sì máa ń pa ìtàn lórí ohun tí wọ́n gbọ́, ohun tí wọ́n kà níwèé, pé ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ ìtàn wa, àwa ọmọ ẹ̀yà Yorùbá, gẹ́gẹ́ bí Yorùbá ṣe jẹ́, bí a ṣe jẹ́, bí orúkọ wa ṣe jẹ́? Ǹjẹ́ a tiẹ̀ mọ̀? Tí àwọn kan ti sọ wípé àwọn Fúlàní kan, àwọn Haúsá kan náà fún wa lórúkọ, pé wọ́n ní pé Yárúbà, Yárùbá, irọ́ ńlá ni. Ìtàn tí ẹ gbọ́, tí ẹ mọ̀, tí ẹ kà láti ìgbà tí wọ́n kọ sílẹ̀, tí ẹ̀yin rí àkọsílẹ̀, àkọsílẹ̀ lẹ́ ń sọ fún wa, ẹ kò sọ àròbá. Àròbá èyí tí ó já sí pé láti ìgbà tí a mọ ara wa sí ẹ̀yà, tá a wá pe ara wa ní ẹ̀yà tí ó ya láti ara ẹni tí a mọ̀ sí Ìyá Orúba. Orúba níbi tí à ń sùn lé. Ìyá tí wọ́n fi ń sọ pé Ìyá Orúba, nítorí pé a kò fẹ́ pe ara wa ní ọmọ ẹni tí abirùn bí ni. Ìyá Orúba, ìlú tí wọ́n ti wá, ibi tí wọ́n ń gbé ní àsìkò tí orúkọ yẹn ṣẹ́yọ, àsìkò tí a mọ ara wa gẹ́gẹ́ bí Yorùbá ní àsìkò tí a mọ̀ wípé igi báyìí, igi ńlá lorúkọ tí à ń pè é, pé ibi báyìí ni igi ńlá yẹn wà, wípé igi tí a mọ̀ sí igi ọ̀bọ̀, nígbà tí a ti lè mọ̀ pé igi ọ̀bọ̀ lórúkọ igi yìí, tí a sì mọ̀ wípé àjẹ́ òfòlé lórúkọ tí à ń pè igi yìí, ìyẹn èyí tí à ń pè ní àjẹ́ òbàlé. Báwo ni Ìyá Orúba ṣe jẹ́ ìyá tó wà ní Orúba? Orúbàrà, ibi tí à ń sùn lé ló ń jẹ́ bẹ́ẹ̀. Kàkà ká pè é látán ni wọ́n fi ń sọ pé Ìyá Orúba, láti má sọ pé Ìyá Orúbàrà, nítorí pé Orúba nìyá yẹn ń gbé. Ó dàbí àwọn ìyá ìyá wa tá a gbọ́njú mọ̀, tó jẹ́ pé níbi tí wọ́n ń jókòó lórí àpótí níwájú ilé tí wọ́n ń ṣẹ́ ẹ̀gúsí, wọ́n á ní ìyá ológì, ìyá ológì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò kì í ṣe ìtàn yẹn ni mo fẹ́ nawọ́ mú lénìí. Ṣùgbọ́n mo wá fẹ́ sọ fún wa wípé bó ṣe yé ọmọ tó ń kẹ́, bẹ́ẹ̀ tó ṣe yé bàbá tó ń rẹ̀. Ọmọ tó sì ń ké àkéèsinmi, ó nídìí, ó ní ohun tó ń fẹ́, bóyá lọ́wọ́ bàbá ni, bóyá lọ́wọ́ ìyá ni. Mo wá fẹ́ fi àmì sí ní sáà yìí wípé kò sọ̀rọ̀ ní ariwo pípa wípé kò ní sí ìbò ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá lọ́dún yìí ni o, àbí lọ́dún tó ń bọ̀, nítorí pé láláì tanra ẹni, ìbò ń bọ̀. Bí ilé ẹjọ́ tiẹ̀ dájọ́ wípé kó má sí ìbò, orílẹ̀ tí kò lédè tí a mọ̀ sí Nàìjíríà, orílẹ̀ aláìgbọràn ni, wọn kì í tẹ̀lé òfin.
Kò sí ilé ẹjọ́ tó máa ní kán má gbé ìbò kalẹ̀, àyàfi tí ìbò yẹn ò bá ní ṣẹnure fún àwọn tí wọ́n fẹ́ gbé ìbò kalẹ̀ nìkan ló kù. Ọlọ́run kọ́ ló ṣe ìṣẹ̀dá Nàìjíríà, àwọn òyìnbó yẹ̀ẹ́sì ni tí mo ṣe máa ń sọ. Harold Smith ń tó sọ wípé báwọn ṣe ṣe tí wọ́n dojú ìbò 1957-58 kalẹ̀, tí wọ́n sì rí wípé àwọn ẹ̀yà òkè ọya ni wọ́n jẹ́ olúborí nípa fífi ẹ̀yìn pọ̀n fún àwọn tí òkè ọya àti àwọn tí Ìgbò ní rìkíṣí sí àwa ẹ̀yà Yorùbá. Àwọn òyìnbó Gẹ̀ẹ́sì wọ́n ń sọ wípé ó sì di 50 years káwọn ó tó lè release nǹkan tó ṣẹlẹ̀ láàrin James Robertson pẹ̀lú Harold Smith ní ìṣe wípé à ń lọ sínú òmìnira Nàìjíríà. So a ti mọ̀, a sì ti gbọ́n, a ti mọ ohun tó ṣẹlẹ̀ wípé rìkíṣí pẹ̀lọ́tẹ̀ ni àwọn òyìnbó yẹ̀ẹ́sì tán fi yẹ iṣu ọmọ Yorùbá sẹ́yìn nínú ìdìbò 1958 tó ṣẹlẹ̀, àti wípé bí wọ́n ṣe ṣe ètò wípé à ń ka iye ẹ̀dá tó wà nílùú tí wọ́n fi ṣe é, tí wọ́n sun gẹ̀rẹ̀ síwájú láti sọ wípé àwọn tí òkè ọya pọ̀ ju àwa tí odò ọya lọ, irọ́ ńlá ni. Ó wá dùn mí, ó ṣe mí láàánú wípé agbẹjọ́rò òní èyí tí ó ti fi ilẹ̀ ṣaṣọ bóra, Olóyè Gani Fáwẹ́hìnmí, kọ́lọ́hún kó fọ̀run kẹ́, ìbá ṣe pé wọ́n wà láyé ní àsìkò tí àwọn àṣírí wọ̀nyí bẹ̀rẹ̀ sí ní jáde, àbá rí itú tí wọ́n máa pa wípé ohun tí òyìnbó Gẹ̀ẹ́sì tí wọ́n bò mọ́lẹ̀ wípé ìbá tètè lójú. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́, ó bà ní kò bàjẹ́. Àwọn agbẹjọ́rò wà tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ ṣe é, wọ́n lè ṣe é kán fi ojú òótọ́ síta. Mo wá fẹ́ tẹ̀síwájú láti jẹ́ ká mọ̀ wípé àwa tí a pera wa ní ẹ̀yà Yorùbá, ká mọ̀ dájú wípé ó mà dáa ká pera wa pé Yorùbá ni wá, ọmọ ìyá ni wá, ìkanṣo náà ní gbogbo wa. Ṣùgbọ́n bá a ṣe jẹ́ kanṣo tá a pọ̀ tó, bẹ́ẹ̀ la máa pọ̀ ní oríṣiríṣi ẹ̀yà. Ẹ̀yà Oǹdó mà wà nínú Yorùbá, bẹ́ẹ̀ ni ẹ̀yà Ìjẹ̀bú, bẹ́ẹ̀ ni ẹ̀yà ti Èkìtì, tí ẹ̀yà Èkìtì gan wọ́n tún wá yapa, torí bẹ́ẹ̀ ṣe máa rí ọmọ Èkìtì tó jẹ́ Adó, bẹ́ẹ̀ náà lẹ máa rí ti Ìlàwẹ̀, bẹ́ẹ̀ náà lẹ máa rí ti Ìṣẹ̀. Ìṣọwọ́sọ̀rọ̀ ó mà yàtọ̀ síra wọn, ṣùgbọ́n ó jọra wọn, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo wá fẹ́ ká mọ̀ ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé àwọn ẹ̀yà kan ti wà rí tó sì jẹ́ pé láyé òde òní wọn sí mọ́. Ìbá jẹ́ pé èmi gẹ́gẹ́ bí Oǹdó, bí mo bá ṣe múra sí ẹ̀yà ti Oǹdó wípé kó má parun, bí ilẹ̀ àti àwọn ará àti ọmọ tó wà ní Oǹdó, ọba Oǹdó, àwọn ìjòyè Oǹdó, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ọmọ ọwọ́ àtọmọ ẹ̀yìn, bá a bá ṣe fi àyè gba àwọn Fúlàní àti Haúsá tàbí àwọn ẹ̀yà míì tán wá ń dara mọ́ wa láti máa gba ilẹ̀, láti máa ra ilé, láti máa ra ilẹ̀. Mo ti ń sọ, mo ní káyé máa ta ilẹ̀ fún àjèjì ní àwọn ìlú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n a lè líìsì ẹ̀ wípé lẹ́yìn 100 ọdún, iye tó rà á ó dópin, tó o bá sì tún fẹ́, a sì tún lè líìsì ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n wọ́n ní idà ni yóò pe ara ẹ̀ ní ẹrú. Àwọn ẹ̀yà tí kò sí mọ́ lóde òní nítorí pé wọ́n fàyè gba àwọn àjèjì ni. Orí ló yọ wá nígbà tí Odùduwà dé láti ibi tó ti wá, ìbá kó tiẹ̀ bá àwa Yorùbá, ṣùgbọ́n nítorí pé a gbọ́n, ọgbọ́n tá a gbọ́n ni àwa Yorùbá fi bẹ̀rẹ̀ sí ní pera wa pé ọmọ Odùduwà ni mí, kógun má bàa pa wá ni, kí omi má bàa ti ẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu, bá a ṣe di ọmọ Odùduwà nìyẹn. Mo fẹ́ ká mọ̀. Àwọn Onítàn, ká má jẹ́ kí wọ́n ó tàn wá. Ẹ wò ó, lóòótọ́ bẹ́ẹ̀ ṣe rí, ó da, ó dángájíá lójú tiyín, ó múnádóko, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, ilé ẹjọ́ kankan ní Nàìjíríà kò ní sọ wípé 1999 constitution wà on constitution. Ṣùgbọ́n o, lẹ́yìn tí wọ́n bá ṣèdájọ́ yẹn o, àwọn tí wọ́n lọ lé ẹjọ́, wọ́n wá lè pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ sí ECOWAS court kí wọ́n borí ń bẹ̀. Mi ò jiyàn, ṣùgbọ́n wípé ó máa ṣẹlẹ̀ lọ́dún yìí, a máa gbọ́ wọ́n máa ní pé 1999 Nigeria constitution pé kò wà constitutional. Ẹ wò, ẹ má làálàá ẹ̀, ẹ má làálàá ẹ̀, ẹ má jẹ́ àlàálàá ẹ̀. Ohun tá a máa ṣe tí ìbò yìí ò fi ní múnádóko, bí ò tiẹ̀ múnádóko, wọ́n á sọ pé àwọn ti dìbò. Àwọn ìjọba Buhari nìyẹn, àwọn ìjọba Tinubu nìyẹn, àwọn ìjọba bẹ́ẹ̀ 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 lọ, àwọn ìjọba PDP nìyẹn. Ẹ ṣe wá gbé èyí tí tó yẹ ká mọ̀ sí ẹgbẹ́ òṣèlú kẹta, third party agenda, kẹ́ ẹ gbé síta, kó jẹ́ wípé Yorùbá, Ìgbò, Ẹ̀dó, Ìjọ, Plateau, Benue, kẹ́ ẹ pawọ́pọ̀ wípé ìbò yìí kò ní wáyé. Ẹ dàrú, ẹ dàrú kọ́wọ́ wọn kípa wọn mọ́ ká. Bẹ́ẹ̀ ṣe máa dàrú típa wọn ò ní ká, ẹ máa ṣàpérò ẹ̀ ni. Kì í ṣe ẹnìkan ló máa sọ wípé òun ti gbèrò, nítorí pé kò ní gún tó bá jẹ́ wípé ẹnìkan oṣo ló rò ó ní èrò ti ọkàn. Ẹ wá gbọ́, ṣé ẹ rí, ó máa rí bẹ́ẹ̀, kò ní ní bẹ́ẹ̀, ó dìgbà yẹn ná. A sì ń gba ìfọwọ́síwèé wípé mo fara sí kí Yorùbá ká jáde kúrò nínú orílẹ̀ tí kò dé lédè èyí tí a mọ̀ sí Nàìjíríà. Ṣùgbọ́n ní ṣíṣe bẹ́ẹ̀, ó gba àpérò. Tá a bá ń ba lọ bá a ṣe ń ba lọ, mo fi Ọlọ́run ẹlẹ́dàá ṣẹ̀rí, a lè gba Yorùbá Nation under Akíntóyè. Ìdí ni wípé ẹ béèrè, ṣ'Akíntóyè lọ́mọ ogun? Bó lọ́mọ ogun, bí ò lọ́mọ ogun, ẹ béèrè lọ́wọ́ wọn. Tán bá wá láwọn lọ́mọ ogun, ẹ wá béèrè lọ́wọ́ àwọn ọmọ ogun, ṣé ẹ lólórí ogun? Olórí ogun yín, ṣé ó ń ṣáájú ni àbó ń kẹ́yìn? Ohun tí mo fẹ́ kí ẹ̀yin àwa tá a jẹ́ ọmọ Yorùbá ká gbéyẹ̀wò nìyẹn. Ṣé gẹ́gẹ́ bá a ṣe ń ba lọ yìí, ṣé Akíntóyè, ṣé ó lọ́mọ ogun? Tó bá lọ́mọ ogun, ṣé ọmọ ogun Akíntóyè, ṣé wọ́n kẹ́yìn ogun ni àbí wọ́n síwájú ogun? Nínú wọn, nínú Akíntóyè, ta ló síwájú ogun, ta ló kẹ́yìn ogun? Mo sì fẹ́ ká má gbàgbé wípé nígbà tí bàbá olóyè Ìgbòho, nígbà tí wọ́n máa wà pẹ̀lú ìrìn àjò yìí, mo fẹ́ kẹ́ ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ kó tó di pé olóyè Ìgbòho dára mọ́ ọ̀rọ̀ wípé Yorùbá Nation. Akíkanjú ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Bó ṣe yẹ ká bá ọ̀rọ̀ Yorùbá Nation lọ, bẹ́ẹ̀ kọ́ là ń bá lọ yìí. Ẹ̀tàn pọ̀ jù. Ohun tí mo fẹ́ jẹ́, ohun tẹ́ ẹ fẹ́ jẹ, kò jẹ́ ká rọ̀ ọ̀kan. Wọ́n ní àràbà túnramú odò ó ń gbárèrè ẹ̀ lọ. Orúkọ mi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbóhùn sókè láti olú ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, and this has been Yorùbá Autonomy Open Editorial Digest Monologue. Aago alágbèrè mi kò yí padà, +1 727 275 4868. Ire o.